A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyin Zuma káàkiri àgbáńlá ayé. Ọ̀dọ̀ wọn náà láwa, iléeṣẹ́ wọn láwa. Ẹ̀rí ó pọ̀ ńlẹ̀, ẹrù pọ̀ o, ẹrù pọ̀ ńlẹ̀ o. Nǹkan bẹ̀ tí jẹ́yìn ó gbélé ọkọ bá ń gbọ́ fìdí mọ́lẹ̀ ńlé ọkọ, jẹ́ ń jẹun ọmọ. Àwọn iṣẹ́ tí jẹ́ kéèyàn jẹun ọmọ, tí jẹ́yìn ó fìdí múlẹ̀ ńlé ọkọ rèé. Wọ́n gbọ́ ọkọ rẹ̀, wọ́n à ń sunkún kí ẹnìkan wà ń gbọ́ ọkọ rẹ̀ ló wọ́n ń sunkún. Máa bọ̀ wá sọ́dọ̀ Oyin Zuma. Ẹ bá kí gbogbo àwọn olólùfẹ́ yín kárí àgbáńlá ayé.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí. Adẹ̀kú àkókò ya kú òǹgbẹ, ẹ̀mí ò ṣìkà o lágbára Ọlọ́run.
Àmín, àmínà.
Ẹ ṣé gan ni.
Ah, màmá wa Oyin Zuma.
Sá.
Lákòókò yìí, infection fẹ́ ó ti fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọsibítù kan sí ọsibítù kan sí ọsibítù kan, alágbo kan sí kan sí òmíì, káàkiri àgbáyé làwọn èèyàn ń dààmú lórí tá à ń pè ní infection. Ẹ dákun, kí ni àwọn oògùn wo ni àwọn èèyàn lè lò, àti pé èwo ló wà lọ́wọ́ yín o?
Ẹ oògùn infection ni, oògùn wà lóríṣiríṣi fún infection. Infection dẹ̀ pọ̀ lóríṣiríṣi.
Ó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn infection kan wà tó jẹ́ wípé kò sí bí èèyàn ṣe fẹ́ tọ́jú rẹ̀ tí ò bá lo àwọn oògùn àìtàǹtà. Kódà bó lo ewé àtegbò, tí ò bá sì fi àwọn nǹkan ikùn, yóò tún mọ́ padà dá láàmú náà ni. And àwọn eléyìí wọ́n wà very very important fún gbogbo, even ẹni tí ò tí ì ní, tó fẹ́ prevent ara rẹ̀ láti ní.
Sọ̀rọ̀ àwọn eléèbó ní prevention is better than cure.
Better than cure. So àwọn eléyìí báyìí sìn, ó máa cure rẹ̀ pátápátá. Kì í ṣe pé èyí tí wàá cure, tí wàá tọ́jú báyìí, tó bá tún tó lẹ́yìn oṣù mélòó Yóò tún tó bá dẹ̀ ti jẹ́ pé tó ti affect ẹni, tó ti ń affect ilé ọmọ, tí ò jẹ́ kóyún dúró, tí ò jẹ́ kóyún ṣe, ìwọ mọ́ tiẹ̀ fòyà rárá.
Tí ó tún padà.
Ọ̀dọ̀ tí wàá ń bì ní kò kàn sí gbogbo ẹ̀ làwa ní. Eléyìí ó máa cure rẹ̀ tó máa lọ pátápátá ni, àṣekán má kù ni. And fún àwọn tí kò tí ì mú rárá, tí wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ ó wà, ọkùnrin àti obìnrin ló lè lò ó, kò ń ṣe tóbìnrin nìkan, kò ń ṣe tọkùnrin.
Ọkùnrin àti obìnrin lè lè.
Ọkùnrin lè lò, obìnrin lè lò. Kódà ìyẹn àmọ́ olùkọ́ ọmọdé, ó ní bẹ́ẹ̀ yóò ṣe lò ó ni. Báwọn eléyìí ṣe wà nìyẹn. Kò dẹ̀ ní pé bóyá mo ti kò sí nǹkan tó jọba yẹn.
Ìyá wa Oyin Zuma.
Yes sir.
Kínní kan bẹ táwọn ọkùnrin máa ń pa láriwo, wọn á ní tíyàwó àwọn bá ti bímọ, ọyàn rẹ̀ ó wálẹ̀. Kí ni, ṣé kò sí táwọn èèyàn lè lò tí ò ní ní side effect, tí ó jẹ́ kọ́yàn ò dúró kánpé?
Oríṣiríṣi ló wà, oríṣiríṣi la ní fún àwọn nǹkan báyẹn. Òní ara àwọn nǹkan tá a níyẹn, òun làwọn eléyìí
tí ó jẹ́ kọ́yàn ò tún dúró bí ìgbà téèyàn wà lọ́lọ́mọge.
Bẹ́ẹ̀ ni, kódà bí èèyàn ṣe ń gbàwẹ̀ lọ́wọ́ yìí, kò dá dúró.
Kò dá dúró.
Téèyàn bá ti ṣínú tán, téèyàn lè lò ní.
Ṣé ọyàn ó tún dúró, yóò tún dúró?
Yóò dúró, kódà gbogbo Gbogbo pé mo rù, mo ṣe kinní kan yẹn, kò ní sí tó jọ bẹ́ẹ̀.
Láì lo kosté.
Àwọ̀ ènìyàn ó jáde, gbogbo ẹ̀, ara gbọ́n tún ṣe dáadáa.
Ara ó tún máa jọ̀lọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ní bó ṣe mọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ah. Èwo tún ló tún kù? Ṣé èwo lè yìí?
Òun náà ni.
Eléyìí náà tún ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́yìn ó tún dúró dáadáa.
Kódà tó bá jẹ́ pé èyí téèyàn fẹ́ kó lọ fún ìdí, wọ́n á lo eléyìí. Èyí téèyàn fẹ́ kó lọ fún yẹn, wọ́n á lo eléyìí.
Tẹ́yìn bá fẹ́ kó lọ fún ìdí.
Fún ìdí, kéèyàn fẹ́ kó lọ fún gbogbo ara, ó lè lo eléyìí.
Yóò lè Ọyàn lásán nìkan lélẹ̀.
Ó sì jẹ́ pé lè náà ni. Bẹ́ẹ̀ ni.
Tí ó dúró dáadáa.
Tí ó dúró dáadáa, tí ó dúró dáadáa.
Tí ọyàn ò tún, tí ò kéde pé yóò padà wá sàn wálẹ̀.
Yóò sì tún bu ọlá kúnyàn tó jẹ́ pé ara gan ó tún ṣe dáadáa.
Yóò tún bu Ara ó tún máa jọ̀lọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ má jẹ́ adara wa láàmú, ẹ já fún wọn ní ọ̀wọ́ wọn bá òní. Ọ̀pọ̀ ńlẹ̀ o. Ìwọ tọkọ rẹ ò wọlé sórí ìbèbè ní bèbè ní, ó wà ń bẹ̀, ìlẹ̀kẹ̀ ní ó wà ń bẹ̀.
Àwọn Confirm one, confirm one, original one, confirm one.
Tó bá ti lò ó.
Kì í ṣe èyí tí mò ń dára fúnra mi. Èyí tán ti ṣe pé.
Àṣepé ni.
Àṣepé ni bó ṣe wà yìí, àṣepé ni, kì í ṣe pé bóyá mo
Tó bá gbọ́ fìdí múlẹ̀ lé ọkọ oní ń pelé yìí.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ wọ́n wá gbọ́kọ mọ́ ọ lọ́wọ́.
Bó ṣe jẹ́ nù.
Ìwọ náà lò ó, má jẹ́ wọ́n gbọ́kọ mọ́ ẹ wọ. Ẹ bá ń pe nọ́mbà yín.
070 56 24 64 59.
070 56 24 64 59. Ẹ dákun, gbogbo ibi tí wọ́n bá wà, gbogbo ibi tí wọ́n wò kan wà lágbàńlá ayé, ṣé ọjà yín yóò dọ́dọ̀ wọn?
Síbi tó wù kán wà lágbàláyé yìí tí ọjà wò ní dé ọ̀dọ̀ wọn.
Ọ̀dọ̀ màmá wa Oyin Zuma náà lẹ̀ ń wo, Oyin Zuma lẹ̀ ń wo, ó pọ̀ ńlẹ̀ o.
Oríṣiríṣi ni.
Tó bá gbọ́ sorísorí, tó fẹ́ sorí fọ́kọ rẹ ni à pé kó gbọ́kọ ọlọ́kọ o, ṣùgbọ́n tó fẹ́ sorí fọ́kọ ẹ, ìwọ máa bọ̀ wá sọ́dọ̀ Oyin Zuma, fìdí múlẹ̀ ńlé ọkọ rẹ̀. Ẹ wo, á tún padà wá ń jọ́ mi. Ẹ ṣé.